Annal ardi yansifuha rabbi nasfa. Ilẹ̀ wa ń yí léyìí tí ó tako ọ̀rọ̀ Ọlọ́run ọba. Táwọn yìí sì ní wọn ò rí nínú ìwé wọn bẹ́ẹ̀ nìyí.
Ìwé tí wọ́n bẹ́ẹ̀.
Ìyẹn fi hàn yí pé gbogbo science tá à ń sọ yìí ìmẹ́nà Alukurani ni. Ẹni tó kọ́ wọnú òṣùpá lọ, Armstrong náà là ń pè ń tọ̀ ń gbọ́ dé òkè sámà, ó wá gbọ́ gbólóhùn kan tó yà á lẹ́nu, ọ̀tọ̀ ni ohun tó bá lọ. Gbólóhùn tó gbọ́ yìí, ó wá ní tóun bá padà yẹ̀ wọ́n lọ wo bí gbólóhùn yìí ti ń wá. Nígbà tí ó dé, tí ó padà wá rílẹ̀, ó lọ sílùú Egypt, ó bá gbọ́ tí wọ́n ń pè wọ́n hayá lásọlá hayá, ó ní gbólóhùn tí ń gbọ́ lókè sámà nìyẹn. Ó bá lọ bẹ̀ pé báwo lọ jẹ́ yìí sí lókè sámà, distance ńlẹ̀ sókè sámà kì í ṣe nǹkan kékeré, kéèyàn ó tẹ́lẹ̀ lọ iṣẹ́ ńlá ni.
Allahu Akbar.
Báwo ló wá jẹ́ pé gbólóhùn tí ń gbọ́ lókè sámà yọtọ̀ gbọ́ nílẹ̀ kọ́ yàtọ̀ fúnra wọn?
Nílẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. Àsìkò wọn tó gbogbo ohun tí Ọlọ́run ọba dání sí Ọlọ́run ọba. Tí àsìkò wọn bá tó, experience tẹ́nìkan ṣe, ó ní àwọn flower yẹn tí wọ́n bá tásìkò wọn bá ti tó, àwọn flower tó ń rí, ó ní wọ́n sì mọ, wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ fẹ́ bákẹ́, wọ́n mọ̀ mì. Flower lásán.
Òdòdó.
Òdòdó tó gbìn sóko rẹ̀, ó wá ń rí difference láwọn àsìkò wọn. Wọ́n á sọ kínní fún Armstrong pé kò sí nǹkan kan ju pé àsìkò wọn ló tó, àti pé ńgbà tó lọ tó kọ́ fẹ́ lòkè sámà, àwọn yẹn tako, wọ́n tako lílọ rẹ̀, Islam ò sì tako. Ọlọ́run yá máa ń ṣara lè jinni wal ins inistatatum antanfuzu min aqtari samawati wal ard fanfudu la tanfuduna illa bisulitan. Ọlọ́run ti sọ́nà kan ní pé ẹ̀yin èèyàn àtàlùjọ náà tí ó bá wù yín ẹ lè lọ òkè sámàkẹ́ lọ wo ohun tí ń ṣẹlẹ̀, àmọ́ ẹ lè lọ tí kì í bá ṣe pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, ìyọ̀dọ̀ Ọlọ́run ló fi lọ.
Allah. Allah bismillah.
Ó wá yà á lẹ́nu nígbà tí ó yà á lẹ́nu. Látìgbà tí ọ̀rọ̀ 17th century tí mo lọ ti ṣẹlẹ̀, tí àwọn ọ̀jọ̀gbọ́n rí i pé lẹ́mìí tí Bíbélì táwọn ẹlẹ́sìn Christian ní ò rí bẹ́ẹ̀, tó wá padà jẹ́ bẹ́ẹ̀. Àtìgbà ni wọ́n ti sọ pé ẹ̀sìn ọmọ ọlọ́lọ́tọ̀, ìmọ̀ ìjìnlẹ̀ ọmọ ọlọ́tọ̀.
Tọ́.
Ẹ̀sìn ni pé ká kírun, ká ṣe gbogbo ẹ̀, àmọ́ mọ̀ ìjìnlẹ̀ ni pé ká lọ sí research, ibẹ̀ láti ṣe avion, ibẹ̀ láti ṣe bàálù, ibẹ̀ láti ṣe medicine, láti wo gbogbo nǹkan ìjìnlẹ̀. Wọ́n á rí bẹ́ẹ̀ nìyí. Armstrong padà dé Amẹ́ríkà. Ńgbà tí ó ka Quran, ó wá rí i pé gbogbo ohun táwọn láwọn mọ̀ yìí, gbogbo ẹ̀ níbẹ̀ náà Quran.
Allahu Akbar.
Ìjẹ́ èyí tí ọba tí ìtọ́sùkọ àwọn èèyàn wọn yà mọ́ ni kí wọ́n jẹ́ káwọn study Quran gẹ́gẹ́ bí ìwé òfin science. Wọ́n ní ọ̀fẹ́ dá wa padà sẹ́yìn, á tán tẹ̀lé sí i. Kí ló sì fà á? Iná ẹ̀ ni pé ọwọ́ àwa mùsùlùmí ló ti wá.
Ẹ ṣáwó.
Ní ìgbà tí mo ní Islam darí àgbáyé yìí, àwọn mùsùlùmí, àwọn ọ̀jọ̀gbọ́n mùsùlùmí tó jẹ́ pé àwọn ni wọ́n ń darí ayé látara ẹ̀kọ́ tí wọ́n kọ́, látara philosophy, astronomy, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni tí ń bẹ lóde òní ni tí ń ṣẹlẹ̀ ṣáájú ká tó mọ̀ lọ kọ́ lóde òní yìí. Wọ́n wá darí àgbáyé débi pé Islam wọ́n gbé capital rẹ̀ sí Baghdad. Gbogbo mọ̀jìnlẹ̀ níbẹ̀ ni wọ́n ń wà. Ọba Rome nígbà tó tiẹ̀ fẹ́ ṣe mùjíza kan, wọ́n wá rẹ́ èmísẹ́ kan lọ sílùú Rome, ó lóun kàn fẹ́ mọ̀ kí ni ṣe tó fi jẹ́ pé àwọn mùsùlùmí yìí àwọn ni wọ́n wá ń darí àgbáyé nípa mọ̀jìnlẹ̀. Ǹjẹ́ ló bá mi béèrè ìbéèrè mẹ́ta lọ́dọ̀ wọn, tí wọ́n bá lè dáhùn ẹ̀ nígbà pé a lóòótọ́ ẹ̀sìn wọn yìí òun ni ẹ̀sìn dáadáa, òun ni ẹ̀sìn tí Ọlọ́run rẹ̀ wá ń tòótọ́. Ọba rẹ̀ mi sẹ́g lọ, ọba adó ni kí wọ́n pe gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tí ń bẹ láyé wá ní gbẹ́ ní Baghdad wa, ìbéèrè mẹ́ta ni o.
Tí wọ́n bá lè dáhùn ẹ̀.
Baghdad yẹn jẹ́ ìlú Iraq nísìnyí.
Nílùú Iraq òde òní. Ìbéèrè tí ọkọ béèrè ni pé nígbà ní ọjọ́ nìní, imam tí mo nífẹ̀ẹ́ pọ̀ nínú àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo nífẹ̀ẹ́ sí, ọmọ mo máa ń láìkì tẹ̀ máa Abu Hanifa.
Hanifa.
Ó sì jọ méke ńgbà bàbá rẹ̀ fà lọ́wọ́ lọ àyè ibi tí gẹ́gẹ́ bí àwọn challenges máa ń ṣẹlẹ̀ yóò mọ̀ zina ọjọ́ tó jẹ́ pé gbogbo èèyàn ni ó péjọ tí wọ́n wá wo ohun tí ó jẹ́ rí. Nígbà tí wọ́n dé àyè nì, ọba ní ìránṣẹ́ ni mí o látọ̀ba Rome, ìpẹ́yìn mùsùlùmí ọ̀rọ̀ yín ò yá wọn o, ó láwọn fẹ́ béèrè.
Rome yẹn ìlú Italy ló jẹ́ lónìí, ìyẹn náà pè ní Rome.
Ìgbà ní empire ní bẹ, empire romain ni wọ́n máa ń pè.
Ó jẹ́ English pé empire.
Empire ní ti English.
The Roman Empire.
Ó darí gbogbo, òun náà darí agbára rẹ̀, darí gbogbo àgbáyé, gbogbo àwọn àsìkò, gbogbo àwọn àgbègbè tí a mọ̀ lónìí sí Italy mọ́ gbogbo ilẹ̀ Sham.
Sham na.
Ọwọ́ ní ìbéèrè àkọ́kọ́ ni pé kí ni ń bẹ lẹ́yìn Ọlọ́run ọba?
Allahu Akbar.
Lẹ́yìn Ọlọ́run ọba, kí ni títọ́ ń bẹ? Ìbéèrè àkọ́kọ́.
Allah.
Ìbéèrè kejì, ń bọ́ lọ́lọ́run kọjú sí?
Jalla jalaluhu.
Ìbéèrè kẹta, kí lọ́lọ́run ṣe lásìkò tá a wà yìí?
Ah tó.
Ọlọ́ba rọ́ọ̀mù ní tí ẹ bá lè dáhùn rẹ̀, ẹlẹ́bùn òun ó sì gbà pé sí yẹn sin òdodo ni. Àwọn ọ̀jọ̀gbọ́n nígbà ni wọ́n máa ń wora wọn.
Ọ̀rọ̀ pèsè jẹ́.
Nígbà wọn ń wora wọn, Abu Hanifa ọmọ èké yẹn náà bá ń fún lẹ́sìn, ọba ya gbogbo yẹn lẹ́nu, ọmọ èké láàrin wa, láàrin gbogbo àwọn àtàwé láwà ní jẹ́ǹkẹ́ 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 jẹ́ǹkẹ́. Abu Hanifa ló wọn dá lóhùn, ó ní ọmọ béèrè rẹ̀ padà, kí ni ń bẹ lẹ́yìn Ọlọ́run? Abu Hanifa ǹjẹ́ ọmọ nkẹ́ńkà? Ó ní ọ̀yà gbé látara mẹ́wàá mọ́ bọ̀ wálẹ̀. Ó ní mẹ́wàá, mẹ́sàn-án, mẹ́jọ, ọ̀kẹ́. Lẹ́yìn ọ̀kẹ́ ńkọ́ kò sí nkẹ̀kẹ́. Sífù ní ẹni jẹ́ sífù.
Allahu Akbar.
Sífù ní pé sífù sífù, kò sí nkẹ̀kẹ́ lẹ́yìn Ọlọ́run. Abu Hanifa wọn fi ń yẹ yí pé huwal awwalu falaysa qablahu shay, huwal akhiru falaysa ba'duka shay.
Allahu Akbar.
Ọlọ́run la kọ́kọ́, kò sí nǹkan wájú rẹ̀. Ọlọ́run nìkẹyìn, kò sí nǹkan lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan.
Allahu Akbar. Allah.
Ọba mi rí. Ìbéèrè kejì, ń wọlé Ọlọ́run kọjú dá? Ọba ní wọn bó ń mú umbrella.
Ìyẹn agbòjò.
Ẹ umbrella àgbèjò kọ, ẹ bùjí ti ń jẹ́ abẹ́là.
Àbẹ́là, àbẹ́là tá máa ń tàn.
Tá máa ń tẹ̀.
Tá máa ń tàn tí ó bá múná lọ.
Ó ní wọn bóun tẹ àbẹ́là, wọ́n wá tẹ àbẹ́là. Ńgbà wọn tẹ àbẹ́là yìí fún un, wọ́n bá ń bi èmi sẹ́ẹ̀rì pé àbẹ́là ta tẹ̀yìn bó lọ kọjú sí, ńgbò ní mọ́lẹ̀ rẹ kọjú sí?
Allah Akbar.
Onímọ̀lẹ̀ rẹ tẹ̀ káàkiri.
Allah Akbar jalla jalaluhu.
Ó ní bẹ́ẹ̀ gẹ̀ẹ́nà Ọlọ́run ọba, Allahu nuru samawati wal ard, masali nurihi kẹmíṣíkàtì fíyà àmìsíbà àmìsíbà bísújàjà. Ó ní mọ́lẹ̀ Ọlọ́run ọba ó tẹ̀ káàkiri gẹ́gẹ́ bí mọ́lẹ̀ àkíní ti tẹ̀.
Allah Akbar.
Àwọn akẹ́ béèrè kẹ́yìn ibẹ̀ ni Ìmáàmù Abu Hanifa wá sọ fún pé kó sọ̀kalẹ̀, torí pé òun ló dúró lókè, gbogbo àwọn wà ń sálẹ̀ tí ń béèrè. Ó sì dàbí ká ní tí ẹnìkan bá kọ́ yẹn lẹ́kọ̀ọ́, tíṣà ni ó dúró lókè, ọmọ wà ń sálẹ̀ tí ọmọ béèrè, tí ọmọ fún lé fún. Nígbà tó wà lókè ní kó sọ̀kalẹ̀, ńgbọ́ yẹ pé òun lòún fún nídàáhùn ni kó wọn bọ́ sókè padà.
Allah Akbar.
Ọba rí pé rí bẹ́ẹ̀, Ìmáàmù Abu Hanifa bá gùnkè, ó sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ ni ó béèrè béèrè rẹ̀ kẹ́yìn o. Ó ní kí ni Ọlọ́run ṣe lásìkò tá a wà yìí? Ìmáàmù Hanifa wá dá lóhùn pé kulla yawmin huwa fi sha'n. Gbogbo àsìkò lọ́lọ́run ṣiṣẹ́. Iṣẹ́ tọ́lọ́run ṣe lásìkò yìí ni pé gbogbo ẹni tó bá lóun fẹ́ fi Ọlọ́run ṣe yẹ̀yẹ́, tó bá wà lókè, Ọlọ́run ó sọ̀kalẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ títọ́ Ọlọ́run, Ọlọ́run ó gbéga.
Allahu Akbar.
Ayé ìgbà yìí náà ni Islam darí àgbáyé. Gbogbo àwọn philosophy, gbogbo àwọn philosophy tí ń bẹ, gbogbo àwọn astronomy, Gbogbo àwọn ẹ̀kọ́ medicine tá a mọ̀, wọ́n mú àtàyà Kùránì Ọlọ́run ọba, wọ́n sì fi develop rẹ̀ nínú àyà mathematics alayhi tis ata àṣà nọ́mbà 19. Ọjọ́ nǹkan tó ṣe pàtàkì. Ọlọ́run sọ pé ènìyàn sẹ́ kó tó di pé tọkọtaya tí wọ́n bá ṣàṣepọ̀, bí stage tí mọ́ wáyé tí fi di ọmọ, Ọlọ́run sọ inna ahadakum, Ànábì wa sọ pé inna ahadakum yakunu fi batni ummi arba'ina yawma alaqa summa yakuna mudghatan misla zalik summa yunfakhu fihi ruh. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ti sọ pé walaqad khalaqnal insana min sulalatin min tin summa ja'alnahu nutfatan fi qararin makin summa ja'alna nutfata alaqatan fa khalaqna al-alaqata mudghatan fa khalaqna al-mudghata izama fakasawna al-'idhama lahama summa ansha'nahu khalqan akhar fatabarakallahu ahsanul khaliqin. Ọlọ́run sọ gẹ́gẹ́ bí stéèjì ẹ̀dá ti ṣe wà nínú sáyẹ́nsì ìmọ̀ ìjìnlẹ̀ ni. Ọlọ́run ní má farratina fi kitabin ṣe. Ǹjẹ́ gbogbo nǹkan tá a mọ̀ ní sáyẹ́nsì, bàálù tí wọ́n ṣe lónìí yìí, Ọlọ́run ní gbogbo bí bàálù ti ń fò ní ọ̀nà ń bẹ lókè sámà ní gẹ́gẹ́ bí ọ̀nà ti ṣe ti ń bẹ nílẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run sì sọ ọ̀nà kan, ó ní wàsàmà ìzá. Ọlọ́run sọ pé náà sámà sẹ ọ̀nà ń bẹ, ọ wà ní wa ala Allahi qasdi sabil, ọ̀nà tọ́tọ́ lókè ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ibi tí ń pín sí wà. Gbogbo àwọn ọmọ tí wọ́n wá rí lóde òní tí wọ́n fi ń ṣe é nìní, ọ̀dọ̀ àwọn mùsùlùmí wọ́n ti gbà á.
Allahu Akbar.
Báwo ló wá ṣe bọ́ sí wọn lọ́wọ́ tó fi di pé ọ̀rọ̀ wa rí báyìí lónìí yìí?
Lágbára.
17th century tá a sọ pé Islam darí àgbáyé yìí tí gbogbo nǹkan lọ ni. Àwọn ọ̀jọ̀gbọ́n wa lọ ìlú táwọn mùsùlùmí wà yìí, wọ́n wá lọ ń kọ́ gbogbo kínní, wọ́n wá ń kọ́, wọ́n wá ń kọ́, wọ́n ń kọ́ gbogbo ẹlẹ́, wọ́n ń kọ́ gbogbo ẹlẹ́ láì jẹ́ pé wọ́n ń ṣẹ̀sìn.
Allahu Akbar.
Nígbà ọ̀ya ni fìtínà bá ṣẹlẹ̀ láàrin àwa mùsùlùmí, pàápàá jùlọ àwọn tá à ń pè ní àwọn mùntazili, látara àyà Kùránì tá a máa ń tú náà là ń fi sọ.
Ah, Allahu
Ọlọ́run fi sọ fún wa pé huwa allazi anzala alaykal kitab, Ọlọ́run ló sọ alukurani kalẹ̀ o, minhu ayatu muhkamatu unna ummul kitab. Ọlọ́run náà àwọn àyà mi ń bẹ tó jẹ́ pé.